Pásítọ̀ ìjọ Christ Liberty Evangelism ní agbègbè Ìyànàyẹ́sí nílùú Ọ̀tà, ìpínlẹ̀ Ògùn, Oyènẹ́kàn Olúwaṣèyí, pẹ̀lú èèyàn mẹ́ta míì ní iléeṣẹ́ ọlọ́pàá ká orí èèyàn mọ́ lọ́wọ́ ní ìpínlẹ̀ Ògùn. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló wáyé ní ọjọ́ Àìkú ní agbègbè Ṣàjẹ́ nílùú Abẹ́òkúta tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ògùn. Àwọn èèyàn tí wọ́n ká kinní ọ̀hún mọ́ lọ́wọ́ ní Olúwaṣèyí àti àwọn mẹ́ta míì: Ibrahim Agbowẹ́wẹ́, ẹni 30 ọdún, Sulaiman Ogunbunmi, ẹni 40 ọdún, àti Gafari Akínsànyà, ẹni ọdún 67, ló ti wà ní àhámọ́ iléeṣẹ́ ọlọ́pàá báyìí. Ìwádìí iléeṣẹ́ ọlọ́pàá ṣàfihàn àwọn afurasí ní agbègbè ibi tí wọ́n ti mú wọn náà pé ńṣe ni àwọn èèyàn tó wà lágbègbè ọ̀hún sọ pé àwọn fura sí ìrìn àwọn èèyàn náà kó tó di pé iléeṣẹ́ ọlọ́pàá lọ síbẹ̀, tí wọ́n sì padà náwó gan wọn níbi tí wọ́n ti ká orí èèyàn bá kan tó tóbi dáadáa àti àwọn nǹkan míì mọ́ wọn lọ́wọ́. Àwọn afurasí ọ̀hún ti wá jẹ́wọ́ pé lóòótọ́ ni àwọn pa èèyàn tí àwọn sì fẹ́ lo orí rẹ̀ fún ètùtù ọlà. Kí Ọlọ́run bá mi kó má jẹ́ àṣẹrìn ká sì má bọ́ sí ọwọ́ lọ́wọ́. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom.